Aláròye máa wí o.
Ọwọ́ èso Àmọ̀tẹ́kùn tẹ ọkùnrin tó máa ń ṣe alamí fáwọn ajínigbé tó ń díbọ́n bíi wèrè londo. Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti mú àfúrásì ọ̀daràn kan tó ń díbọ́n bíi wèrè káwọn èèyàn má bàa fura sí iṣẹ́ ibi tó ń ṣe. Àfúrásì ọ̀hún wà lára àwọn kan tí wọ́n ṣe àfihàn wọn ní olú iléeṣẹ́ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tó wà lálágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2026 yìí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, alákòóso ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ondo, Olóyè Túnjí Adeleye, ní ohun tí ọkùnrin yìí ṣe wà lára ọ̀nà tuntun táwọn ọ̀daràn àsìkò yìí ń lò kọ́wọ́ òfin má bàa tẹ̀ wọ́n. Adeleye ní ìwádìí ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀kan pàtàkì nínú àwọn tí kò níṣẹ́ míì tí wọ́n ń ṣe tó tún ju ìwà ọ̀daràn lọ ní àfúrásì ọ̀hún jẹ́. Ó ní lára àwọn ìwà ọ̀daràn tó yàn láàyò jù lọ lóògùn olóró gbígbé, dídigunjalè, alamí ṣíṣe fáwọn ajínigbé àtàwọn ìwà burúkú míì tó lòdì lábẹ́ òfin. Ó ní àwọn tó ń ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láàrin ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ni wọ́n tọpa rẹ̀ débi tó ti ń ṣáàjì fóònù àti ibi tó ti máa ń pààrọ̀ aṣọ sí ti wèrè kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti mú un wá sí olú iléeṣẹ́ wọn tó wà lákùrẹ́ láti fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Adeleye ní ó kéré tán àwọn afurasí ọ̀daràn bíi 88 làwọn rí mú láàrin ọ̀sẹ̀ díẹ̀ sí àsìkò yìí. Ó ní 10 nínú wọn lọ́wọ́ tẹ̀ fún ẹ̀sùn ìjínigbé. Díẹ̀ lára àwọn èèyàn ọ̀hún lọ́wọ́ pálábá wọn ségi lásìkò tí wọ́n jí àwọn èèyàn gbé láwọn apá ibì kan nípìnlẹ̀ Ondo, tí wọ́n sì rí àwọn míín mú nígbà tí wọ́n ń pète rẹ̀ lọ́wọ́. Ó ní àwọn afurasí bíi 60 lọ̀rọ̀ wọn ti dé kóòtù tí wọ́n sì ń fojú winá òfin lọ́wọ́, nígbà tí wọ́n rí táwọn 38 yòókù yanjú ní tùbí-ǹ-nùbí. Ó tún ní yàtọ̀ sáwọn afurasí ọ̀daràn tí àwọn rí mú yìí, tọkọ-taya kan lórí tún kó yọ láìpẹ́ yìí lọ́wọ́ àwọn ajínigbé nípa akitiyan ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn. Ọkùnrin yìí ní agbègbè ìlú Àbò ni wọ́n ti jí àwọn èèyàn yìí gbé, tí àwọn sì tètè lépa àwọn ẹni ibi náà wọnú igbó ní kété tí àwọn gbọ́ nípa rẹ̀. Níbí làwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti wọ̀yáìjà pẹ̀lú wọn láti alẹ́ mọ́jú ọjọ́ kejì. Adeleye ní àwọn kò sinmi títí tí àwọn fi rí tọkọ-tìyàwó náà gbà padà kúrò lọ́wọ́ wọn. Lórí ọ̀rọ̀ ìpèníjà ètò ààbò tó ń lọ lọ́wọ́ lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù Nàìjíríà, ọkùnrin ọmọ bíbí ìlú Ọ̀wọ̀ ọ̀hún ni kò sí ibùba mọ́ fáwọn ajínigbé nínú àwọn igbó ọba tó wà káàkiri ìpínlẹ̀ Ondo. Ó ní ìwádìí ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn afẹ̀míṣòfò táwọn ológun gbógun tì lágbègbè Òkè-Ọ̀yà ni wọ́n ń sá wá sẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù, tí wọ́n sì fẹ́ máa tẹ̀síwájú nínú iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe níbẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.